Wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni o, yéyè ìrófó àbí ẹ̀wá ẹyin. Àdàbà ẹyẹ èrèkúrè o ẹyin díbá fún ọ níwòye ọ̀ṣẹ́ṣẹ́ ẹyin. Wọ́n ní kọ́ lójú ọṣẹ mẹ́ẹ̀wá ẹyin, kọ́ ní kọ̀ọ̀kan mẹ́ẹ̀wá ẹyin. Èrò wòye wọn gbójú ẹbọ wọn ṣẹ̀rú fẹ́ ẹbọ o. Èrò wòye o, wọ́n gbójú ẹbọ wọn ṣẹ̀rú fẹ́ ẹbọ yé. Wọ́n gbójú ẹbọ wọn ṣẹ̀rú fẹ́ ẹbọ o. Wọ́n gbójú ẹbọ wọn ṣẹ̀rú fẹ́ ẹbọ, èrò wòye o. Mo fi ifá yìí, ìyẹ̀rẹ̀ ifá yìí, mo fi wúre sí etí ìgbọ́, sí ìgbésí ayé, sí àgọ́ ara, sí ilé oníkálukú wa tí ẹ̀ ń wò mí yìí, wípé pẹ̀lú àṣẹ tí Èdùmàrè, gbogbo àbàwọ́n, ìdọ̀tí, àṣàsí, èpè, gbogbo ohun ìdíwọ́, ìdènà, àlákàlà yòówù tí ó lè wà ní ara tí kò ní jẹ́ kí a rí ire ayọ̀, àbí tí ò jẹ́ ká sún síwájú láti lè débi tí ire ayọ̀ wa wà, tàbí tí ò jẹ́ kí a ṣe rere lónìí, ní orúkọ ńlá ti Ọ̀rúnmìlà, Èdùmàrè yóò bá fọ gbogbo ẹ̀ kúrò, jáde kúrò ní ara wa. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Mo kí ẹ̀yin tí ẹ̀ ń wò mí wípé àtúkù àsìkò yìí. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ wípé tó bá di ọjọ́ 8, a ó tó pàdé pẹ̀lú ayọ̀ àtàláfíà láti ṣe ètò yìí. Àkọ́tún ètò tuntun òun ni ẹ̀ ń tẹ́tí sí. Mo ń pè ètò yìí ní Ọ̀rúnmìlà ní ìmọ́lẹ̀ ayé, ṣùgbọ́n ní àkókò yìí a tún ti mú un àti yí i padà. A ti sọ di Tifá ní àṣẹ. Tifá òun ni àṣẹ. Mo wá ṣe ní ìwúre pé Ifá yóò sọ ọ̀rọ̀ rere sínú ìgbésí ayé wa. Ibi rere òun ni Ifá yóò ṣẹ́ sí nínú ìgbésí ayé wa. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀. Lónìí, ibo là ń lọ lónìí? Àkórí ọ̀rọ̀ mi tòní òun ni ìyá tó jẹ̀yà, ìyá tó jẹ̀yà tí kò jọrọ̀. Ẹ rí i pé ó nǹkan kì í síbẹ̀. Ìyá tó jẹ̀yà tí kò jọrọ̀. Mo ṣe ní ìwúre wípé àkókò tí ọrọ̀ ọmọ bá tó jẹ fún oníkálukú wa, àní sáré tètè lọ jẹ́ pé ẹni ọ̀run. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀. Bí a bá sì rí ẹ̀dá alààyè kan tó bá sọ wípé òun ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀, Èdùmàrè á bá wa ti onítọ̀hún síwájú lọ sí òde ọ̀run. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ ohun tí Ifá sọ nínú òfun pẹ́wẹ́. Èyí tó kì báyìí pé ìparò kò kérùfù lẹ́lẹ́lẹ́ kó délẹ̀ pa ọ̀run. Adífá fún Lékulẹ́ja tí ń ṣe yèyé Àgbọnnìrègún. Wọ́n ní kó rúbọ fún Àgbọnnìrègún ọmọ ẹ̀ yìí kó lè rí ọrọ̀ ẹ̀ jẹ. Lékulẹ́ja, ó lóun ò lè fi owó tòun, òun ò lè fi bọ́ babaláwo, nítorí ohun tí babaláwo máa jẹ òun ni wọ́n wá. Ẹ gbọ́, ta ló wá nǹkan tó máa jẹ? Oníkálukú ló ń wá nǹkan tó máa jẹ. Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Lékulẹ́ja ni ò bá rúbọ o. Ó tún wá sọ ọ́, ó ní ó dá òun lójú pé ọwọ́ tó bá ṣẹ́ ẹ̀gúsí òun ló máa jẹ. Ọwọ́ tó bá ṣẹ́ ẹ̀gúsí òun ló máa jẹ. Ẹ wá gbọ́, ṣé gbogbo ọwọ́ tó ṣẹ́ ẹ̀gúsí ló ń jẹ? Ṣùgbọ́n èmi ṣe ní ìwúre pé ọwọ́ wa tó ṣẹ́ ẹ̀gúsí òun ló máa jẹ ẹ̀gúsí náà lágbára Ọlọ́run. Àsọtẹ́lẹ̀ búburú kò ní ṣẹ́ sí wa lára. Bó o ṣe ń wò mí pẹ̀lú àṣẹ tí Èdùmàrè, ò ní kábàámọ̀ búburú. Síwájú sí i, nígbà tó tó àkókò tí Àgbọnnìrègún tó máa bẹ̀rẹ̀ sí ní ṣe rere, nìyá ìbá fòṣánlẹ̀ ló bá kú. Ìwọ ló wòran mi, àbí ìwọ tó ń wò mí yìí, mò ń sọ lónìí wípé àsìkò tí iṣu ọmọ bá máa jiná, àní sáré gègé lọ jẹ́ ìpè ẹni ọ̀run. Ìwọ ló gbọ́ mi. Kí ló fà á? Kí ló ń fà á tí ìyá tó fi ń jẹ ìyà lórí ọmọ tí kì í rí ọrọ̀ rẹ̀ jẹ? Àkọ́kọ́, iṣẹ́ ọwọ́. Iṣẹ́ ọwọ́ tí mò ń sọ kì í ṣe ti búrẹ́dì tó ń ta o, bẹ́ẹ̀ sì ni kì í ṣe ti ìrẹsì, bẹ́ẹ̀ sì ni kì í ṣe ti ẹ̀wà. Òbí mìíràn wà, nígbà tó wà ní kékeré, ó ti ṣe ohun kò tọ́, ó ti ṣe ohun tí ò yẹ kó ṣe, ó ti rìnrìn tí ò yẹ kó rìn. Gbogbo ohun búburú tó ṣe yìí á wá dúró dè ní àsìkò tó yẹ kó jẹ ọrọ̀ ọmọ. Ìgbà tó bá yẹ kó jẹ ọrọ̀ ọmọ, ohun tó tó nǹkan á kọ̀ déédéé ṣẹlẹ̀ ṣá, wọn á kọ̀ kú ni, wọ́n á ní wọ́n rí ní ìwòyí àná. Mo tún ṣe ní ìwúre wípé gbogbo ohun yòówù tí a ti lè ṣe ní kékeré tó dúró de oníkálukú nígbà tí jẹ ọrọ̀ ọmọ, Èdùmàrè yóò sọ di òkú. Oníkálukú ló mọ nǹkan tó ń ṣe, ṣùgbọ́n mo ń fi àkókò yìí sọ fún wa, ìwọ tó tẹ̀ ń ṣe rere, tẹ̀síwájú nípa rere tó ń ṣe. Ẹlẹ́ẹ̀kejì, òun ni ogun ayé. Ogun ayé á máa dẹ́mìí ènìyàn légbodò tí ò ní jẹ́ kó ríbi jẹ ọrọ̀ ọmọ. Kò sí ọ̀nà tí ogun ayé kì í gbà, kò sọ́nà tí àwọn ẹ̀dá kì í gbà láti fi ogun ayé mú ènìyàn. Ṣùgbọ́n ìwọ tí o ní ogun lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń dojú ìjà kọ ẹ́, tẹ̀ wá gbọ́ o.
Kò sí ẹ̀dá tó wà ní ayé yìí tí kò ní ogun. Tí o bá sọ pé ò ní ogun kan àbí kejì tó dojú ìjà kọ, irọ́ ni. Ó kọ̀ yàtọ̀ síra wọn ni. Àti pé Olódùmarè fún oníkálukú wa ní oore ọ̀fẹ́ láti lè mọ ọ̀nà tí a máa gbà láti wá ìyanjú sí ogun tó ń dojú ìjà kọ oníkálukú. Ẹlẹ́ẹ̀kejì àbí síwájú sí òun ni àìbìkítà. Àìbìkítà, ẹlòmíràn nígbà tó bá sùn tó lálàá, á ní àlá gọ̀. Mo dẹ̀ máa ń sọ ní ìgbà gbogbo pé àlá ò gọ̀. Àwa tí à ń lálàá ni kí a bójútó àlá tí à ń lá, ká kọbi ara sí. Ibi pé ẹlòmíràn lálàá tí kò kọbi ara sí, òun ni ogun ti dé sínú ìgbésí ayé rẹ̀ tí ayé rẹ̀ polúkúrúmuṣu. Ẹlòmíì á jẹun lójú oorun, á lóun ti jí, òun ti wúre, òun ti gba àdúrà. Ẹ mọ̀ yìí pé ọ̀rọ̀ àlá ó dàbí ìgbà tó jẹ́ pé òtútù mú ènìyàn tí wọ́n ń kan àkànpá aṣọ. Bí wọ́n ṣe ń wọ eléyìí fún, wọ́n tún wọ̀ míì fún, wọ́n wọ̀ míì fún, wọ́n wọ̀ míì fún. Ẹ wá gbọ́, nígbà tó bá tó àkókò kan, atẹ́gùn gan ní ráyè fẹ́ sí ní ara. Bọ́rọ̀ àlá ṣe rí nìyẹn. Èyí tó tẹ̀síwájú, èyí tí ó tún kàn bẹ́ẹ̀ ni àkẹ́bàjẹ́. Àkẹ́bàjẹ́, nígbà tí bàbá tó bá sọ̀rọ̀ fún ọmọ pé ọmọ ibi báyìí ni kò gbà, ìyá sọ pé kì í ṣe bẹ́ẹ̀. Èyí tó yẹ kó pa ẹnu pọ̀ kí wọ́n bá lè tọ́ ọmọ sí ọ̀nà yìí. Ibi tí bàbá bá sọ̀rọ̀ sí, ìyá ò ní jẹ́ kí ọmọ gbà. Nígbà tó bá yá, ọmọ á di pàpàǹlagi débi pé ìyá ò ní lè jọrọ̀ ẹ̀. Nínú kó pa ọmọ yẹn dànù, nínú kó ọmọ pa ìyá, àbí kí ìyá fúnra rẹ̀ ibi tó ti ń ronú, "Hey, ọmọ òun o, hey, ọmọ òun o," kí ẹ̀jẹ̀ ríru dé kó gbabẹ̀ lọ. Èyí tó tún kàn ní àìtẹ̀lé ìlànà ìṣẹ̀ṣe. Àìtẹ̀lé ìlànà ìṣẹ̀ṣe, ìyẹn ni àkọsẹ̀jáyé. Ẹ mọ̀ pé ohun tó wà lóde ń sìn, oníkálukú ti gba kámú pé ibi tó wù mí ni mo lè rìn sí. Ṣùgbọ́n láyé àtijọ́, àkọsẹ̀jáyé ó jẹ àwọn bàbá wa lógún lọ́pọ̀lọpọ̀ débi pé gbogbo ìrìn wọn, ìgbésẹ̀ wọn lórí ọmọ, ọjọ́ kẹta tó bá ti bímọ, wọn á dá àkọsẹ̀jáyé. Níbi àkọsẹ̀jáyé yìí, ó ṣeé ṣe kí Ifá rí ọjọ́ iwájú ìyá yìí wípé wọ́n gbọ́dọ̀ rúbọ àbí kán ṣe ètùtù àbí kó gba èèwọ̀ kan, nítorí pé nígbà tí ọmọ yìí bá máa dàgbà, kí ìyá yìí kó lè rí ọrọ̀ ọmọ jẹ. Ohun tó bá yẹ kó ṣe, tó bá ti ṣe, ikú bá ká kúrò. Èyí tó tún kàn ní èèwọ̀. Èèwọ̀, oníkálukú ọmọ ló ní èèwọ̀ tí ò yẹ kó jẹ. Oníkálukú àwa ẹ̀dá ló ní èèwọ̀ tá a gbọ́dọ̀ jẹ. Nígbà tí ìyá bá ti ń jẹ èèwọ̀, tí ọmọ ń gba inú ọmú ìyá tó ń jẹ èèwọ̀ yìí, ó mà ṣeé ṣe kó jẹ́ pé nígbà tó bá tó àkókò tó yẹ kí ìyá kó jẹ ọrọ̀ ọmọ, ó mà yẹ kó jẹ́ pé ìgbà yẹn náà ló máa gbẹ́mìí mì. Àní gbogbo abiyamọ ayé, àsìkò tó yẹ kí oníkálukú á jẹ ọrọ̀ ọmọ, àní sáyége lọ jẹ́ pẹ̀ ní ọ̀run. Ṣùgbọ́n ó wà lọ́wọ́ oníkálukú, bí o bá ṣe ṣe sí, òun ló ṣe máa bá a. Ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀dá ó dàbí ìgbà tó yẹ pé à ń ya fọ́tò ni. Síwájú sí i, òòṣà ìdílé, òòṣà ìdílé, òòṣà ìdílé á máa fà á kí ìyá kó jẹ̀yà lórí ọmọ, kó má lè jọrọ̀ ọmọ. Nígbà tí wọ́n kó gbogbo òòṣà ìdílé tí wọ́n kó dànù, òòṣà náà òun náà wá dúró dè wọ́n wípé ṣèbẹ́ kóun dànù ni. Àsìkò tẹ́yìn náà bá fẹ́ gbádùn láti jọ ọrọ̀ ọmọ àbí láti wà nínú ìgbádùn, òun náà dúró dè yín bẹ́ẹ̀. Àwọn òòṣà wa, a kàn máa ń fojú wo ni, òòṣà ń bẹ níbi tí òòṣà wà, pàápàá òòṣà ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n a máa ń kọrin kan, Ifá ń bẹ bíi tàtijọ́, àwa la ò ṣe fáre bíi tàtijọ́. Òòṣà ń bẹ bíi tàtijọ́, àwa la ò ṣe wọ́n re bíi tàtijọ́. Bẹ́ẹ̀ ni àwọn tó ní òòṣà ńlé tí wọ́n ń tọ́jú wọn, àwọn náà mọ rírì ohun tí wọ́n rí bẹ́ẹ̀. Nípa báyìí, ìwọ tó ń wò mí yìí, ìwọ tó ń gbọ́ mi pàápàá, oòrùn tó ń ràn yìí ó sì tó aṣọ sá o. Oòrùn tó ń ràn yìí ó sì tó aṣọ sá. Wá ọ̀nà láti wá ìyanjú sí ọ̀rọ̀ ara rẹ. Gbogbo èèwọ̀, gbogbo ohun tó ti jẹ́ àbàwọ́n nínú ayé rẹ tó lè fa ẹ̀mí kúkúrú fún ọ láti má lè jẹ́ kó o jẹ ọrọ̀ ọmọ, tí o bá tọ Ifá lọ, Ifá á ṣe àtúnṣe, nítorí òun ni atórí ẹni tí ò sunwọ̀n ṣe. Gẹ́gẹ́ bí ìṣe mi, èmi atúfáṣe kílọ̀ pòṣìkà dànù, mo wí tèmi lónìí gẹ́gẹ́ bí Olódùmarè ṣe rán mi. Màmá akíra mi pé èmi ni atúfáṣe kílọ̀ pòṣìkà dànù, èmi ni ọmọ Ìkẹ́nnẹ́ erékẹ̀, ọmọ afúnrẹ́ fọṣọ, ọmọ ẹ̀dùn ọdún babaláwo nílùú Ìkẹ́nnẹ́. Ní ọjọ́ 8 á tó pàdé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Àbọrú, àbọyè, àbọyè bọ̀ ṣíṣẹ.